Ẹlẹgbẹ́ mujo. Ẹlẹgbẹ́ gbàjọ bíríbí bí ebúrú dẹ̀dẹ̀.
Bíríbí bí ebúrú dẹ̀dẹ̀ o.
MSP on the mix, baby.
Àní bíríbí bí ebúrú dẹ̀dẹ̀ o.
Bíríbí bí ebúrú dẹ̀dẹ̀. Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀. Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀. Ẹni bẹ́ nínú wẹ́ni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ́ nínú wẹ́ni ènìyàn, ènìyàn wà nínú wẹ́.
Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Bíríbíríbí èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bíríbíríbí.
Ah, mo wà, okay. Ilé mo wà. Bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ ó yá gbé. Ah, Babátúndé. Ṣàlàáfíà ló wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò ẹ̀ sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Túndé. Ṣé kìí ṣe pé ẹ máa tún sọ wípé wíwá yín yóò tún ní bọ́ sí mọ́ ní next week? Ọjọ́ wo gangan gan, to be precise? Friday. Friday night lẹ máa wọ̀lú yìí. Ó dáa. Ọlọ́run aṣọ yín dé láyọ̀ àtàlàáfíà. Á jùjọ́ yẹn lọ. Ẹ tètè kúrò nílé lásìkò tó yẹ kẹ́ ẹ kúrò. Kẹ́ ẹ lè board lásìkò tó yẹ kẹ́ ẹ board o. Ẹ má sọ fún mi pé ẹ tún miss flight o. Ó dáa, ọkọ mi. A máa retí yín. Kò burú. Kẹ́ ẹ tọ́jú ara yín o. Ó dàbọ̀.
Mummy, ṣé kò yẹ pé ọ sọ pé òun ò tún ní dé mọ́ next week?
Ah, irọ́, wọn máa dé. Ah, Friday next week wọ́n máa dé.
Mi tẹ̀lé wait láti rí wọn o.
Àwọn gan ò lè wait láti rà wá náà. Wọ́n miss wa.
Láyọ̀ lọ máa dé.
Àmín o, Jésù.
Mummy, mo ti dáná tán, mo ṣe ní kí wá sọ fún yín.
Kí lẹ ṣe o?
Àmàlà.
Àmàlà la tún fẹ́ jẹ. Bá àmàlà la jẹ lọ́sàn-án àná.
Ẹ wo mummy, mi fẹ́ kẹ́ máa jẹ nǹkan tó bá hard.
Ó sọ pé tó wù ọ́ jẹ nìyẹn. Nǹkan tó wù ẹ́ jẹ nìyẹn àbí? Ẹ máa bẹ jẹ́ ọtí mọ́ tó bá fún mi jẹ náà dé máa jẹ. Ó dá, ó yá, jẹ́ àlọ́ jẹun. Ó yá sẹ́ẹ̀tì tó tẹ̀lé mi. Jẹ́ àlọ́ jẹun.
Ẹ kú rìn. Ah, mo dúpẹ́. Ah, Ọlọ́run máa ṣe o.
Ṣé ọlá bá yín?
Àlàáfíà mo wà. Inú mi dùn láti rí yín. Ah, ẹ kú rìn.
Ẹ mami, ṣé ọmọ yẹn tá máa ń bá sọ̀rọ̀ ilé?
Ẹ ò ní ẹ máa bá sọ̀rọ̀ lórí fóònù. Olóṣè kejì nínú ilé. Ah, ọkọ mi, ẹ kú rìn, ẹ kú rìn o. Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, ojú tó tún súra rí. Ah, mo bí sí, èmi náà bí sí. Ó yẹ wọlé, ẹ wọlé, ó yẹ wọlé, ẹ wọlé.
Wow.
Ẹ wọlé.
Àwọn kúkọ́ ti wá fresh.
Tàbí Ẹ wo mi tú o, ó tú o, ẹ ṣeun.
Owó yín ti tú.
Ìjọba dá o. Ṣé wọ́n lọ gbọ́n láyé Yorùbá?
No.
Ó dẹ̀ lọ látànà lọ́nà tí lè ìbò ní yẹn o.
Yẹn kí mo ti lọ gbé wọn ní last flight lọ́lọ́ bá dé, wọ́n sọ káàkiri àti ẹ fẹ́ já sí ẹ fẹ́ já rárá. Àbí ká máa mú jẹ̀dí kiri wọn.
Ká má parọ́, wọ náà ṣe dáadáa o. O lọ airport, o lè ṣe fún.
Ah ah, no, mo fẹ́ lọ mọ́ ọmọ ni. Ṣèbóbìnrin wa bẹ̀ tí mo fẹ́ lọ gbé yàn ni kì í ṣe kí n máa ṣe.
Ó mọ̀ pé n tó wọ́ọ̀sì jù ni pé kóyìnbó ríyàn kò kíráì. Tóyìnbó bá kí ń ṣù sí wa nìyẹn. Òyìnbó á rí àáké. Kò bàbá òde gbẹ̀rún jáṣua jáṣua láìṣe.
Ẹ̀fọ́ ni kì í shave, kì í shave àbí? Ẹ ṣe máa fún mi lówó. Ọmọ bọ́ọ̀lù tó ń bá mi sọ kí n shave.
Ah, mami, okay.
Ah, mo jẹ́rìí yín. Ṣe bẹ́ẹ̀ mi mo bí yín? Ọmọ àjànàkú ìyá rẹ̀. Ọmọdé yá bá bí ẹ̀yà ló máa jọ. Mo mọ̀ pé lójú mi o àti lẹ́yìn mi o, you will never take shit.
Ṣé bẹ́ẹ̀ inú ọ̀sẹ̀ wa lè púpọ̀? Àmọ́ bọ̀dá mi, wọn ò tẹ̀ fẹ́ gbà rubbish.
Kò yẹ kó gbà ẹ yọ ọkọ rẹ̀. Ó ṣe tán. Ah, ó dáa. Ẹ so ńgbà tẹ wá gbé fún, kí ló wá ṣẹlẹ̀ gangan?
Ẹ ní sọ, ní sọ. Bọ́dé dẹ́ dẹ́ dẹ́. Mami, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀hẹ́n, kí ló ṣe jókòó ṣe?
Mo ti ṣe tán.
Ẹ̀hẹ́n, ìgbà tó ṣe tán kọ́. Ṣé ìjókòó yìí kankan níwájú ẹbí ẹ? Ẹ màmí, òótọ́ ni now. Ṣé kankan níwájú ẹbí ẹ? Excuse wa now.
Babátúndé, ọmọ mi lòun náà, ọmọ mi ni, àbúrò yín ni.
Màmí, àwọn ọmọ yín la jókòó yìí. House help lásán lòun. Ẹ ní máa fi ẹrú máa fi wí ọmọ náà. Òótọ́ ni, excuse wa kó o bí lọ lọ lọ. Dìde.
Wá ẹ, ó dà pọ̀ mọ́, màá bá ẹ nínú yàrá ẹ̀ tó gbọ́.
Bàbá mi, ẹ máa gbà wọ́n láyè náà. Tẹ bá sọ̀rọ̀ lójú ọmọdé sí, wọ́n tó máa tó ń ta ni.
Ọba má bàa sọ̀rọ̀ báyẹn, kó dáa. Ọmọ yìí náà ni mo fi ń ṣe kejì ara mi. Bá ṣe jọ ń ṣe kẹ tó dé nìyí.
Màmí, á máa sọ̀rọ̀ bí àwọn ọmọ yín la jókòó yìí náà. Ṣé máa sọ àwọn ọ̀rọ̀ kankan lójú irú ẹni bẹ́ẹ̀ yẹn ni? Ẹ mọ̀ tó máa lọ máa sọ̀ ń ta ni. Gbogbo àṣírí á máa lọ tó ń ta. Wọ́n sọ̀rọ̀ lójú àwọn obìnrin, á máa pọ́n wọn lé. Ó rọrùn.
Bọ̀dá mi, ẹ ti ń dàgbà o. Ẹ ti ń dàgbà o. Wọ́n sọ pé tí ìwà ń dàgbà máa ń yógun jà ni o. Tó bá tẹ̀lé ní kọ́mọ yẹn excuse wa, wọ́n bẹ̀rẹ̀ sí máa pa sọ́nà. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Kí la tiẹ̀ ń sọ tó nígbà tí ìṣòro àṣírí? Kò sí nǹkan tí ò lè dá sí gan. Kò sí tí ò lè dá sí. Ọba má bàa sọ̀rọ̀ báyẹn, ó máa jẹ́ kọ́mọ yẹn ronú bákan bákan, mi dẹ̀ ní láìkẹ́.
Òun ò mójú kò mọ́ra. Ọmọdé ni. Màmí, tó àṣọ lọ jèrè.
Ẹ bá ń filẹ̀, ẹ bá ń filẹ̀, ẹ bá ń filẹ̀, ọmọ mi lòun náà. Òun ló máa lọ bá sọ̀rọ̀ tí bá wọlé. Mo gbọ́ tiẹ̀ tó.
Nínú owó tí mo tẹ̀lé àwọn ọdẹ wá sọ̀rọ̀.
Ebi kí o spirit.
Ọ̀dà má bínú.
Ṣe rí ìtàn sọ yẹn.
Ọmọ yìí. Kí ló ṣe? Kí ló tó wá sunkún yàrá? O, nítorí kan tí ẹ̀gbọ́n mi sọ sí ẹlẹ́kan àbí? Ó ní ìwúlò ṣe náà. And after all, tó sọ sí ẹlẹ́yìn kò tí pọ̀ jù.
Nígbà tí ìṣe pé ọmọ mi ní tẹ́lẹ̀, ẹ ṣe bóyá fóònù àti bá ń sọ̀rọ̀ tó wá ṣe báyẹn. Ẹ wò ẹ ní ẹ̀wọ̀n bó ṣe ṣe tó bá yẹ pé bó ṣe wọ́n yẹ kó sọ fún mi náà.
See, let me tell you something. Sórí Túndé tó ń wò yẹn, you understand? Kò yẹ bí àwọn ṣe àbó ṣe. Normal normal bí Túndé máa wùwà tiẹ̀ nìyẹn. Bí àpẹẹrẹ táìmù tí a bá túbọ̀ pẹ́ dáadáa nílé ìtàwọn ara wa tó mọ ara wa, wàá mọ ìwà kálukú. Tí wọ́n máa kàwé ọ̀rọ̀ ṣe kàkùn. Gbàgbé mọ̀ tó wá ṣe máa tẹ̀ ìrúngbà mí nǹkan wá pé à ń sọmọ ìyá kan náà ni. Bọ̀ wọ́n ti mọ ó dá sí lára. You understand? Má bínú ṣùgbọ́n. It's okay. Tó bá jẹ́ oúnjẹ
Mi ò fi ṣe.
Imagine. Ìgbésí kitchen. Tó yẹ kó sọ̀rọ̀ sí ẹ. Ah, tó ti gba ẹ tí ẹ ló ti nà ẹ́ ni. Nù àfẹ́ pẹ̀lú kó jẹun jẹun jọ. Ah, ìwà tó yọ̀ tó wá ń kárí mọ́ mi.
Fẹ́ ṣe yìí, òun ló lè jẹ́ kó work out.
Lórí òótọ́ ló sọ. Òun gan fúnra ẹ̀ mọ̀ pé òun ló lè jẹ́ kó work out. Ọkọ àti ìyàwó lòun àti Bọ̀dé. So ó mọ movement ẹ̀, ibi tó ń rìn sí, ibi tó ń jẹ̀ sí. Títí ẹ̀ ní pé kó kàn wá bó ṣe máa ṣe tó ẹ pé kò ní fura rárá.
Nǹkan tẹ́ ń try láti sọ ni wípé èmi lẹ fẹ́ fi dé pàkúté mú ọkọ tèmi àbí?
Inú ọ̀rọ̀ pàkúté kọ́ leléyìí. Ah, kó lè work náà là ń bá.
Tó bá sọ bẹ́ẹ̀.
Kò sí problem. Kò sí wàhálà, ẹ má worry. But nǹkan tí a máa need jẹ́, because mo rò pé last meeting wa lélẹ̀ kó tó di pé ṣe fẹ́ surprise ọ̀rọ̀ yín àbí?
Gbàṣọ.
Good. Nǹkan tá a máa ṣe ni wípé mi ò ní pè rárá. Even tí Bọ́dé bá pè mí, mi ò ní gbé kọ́lẹ̀. Ẹ̀yin ní kẹ́ ti plan ara yín sílẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo ní èdè èèyàn kan láàárín tó máa wà pẹ̀lú ẹ̀ níjọ́ yẹn because tó bá pè mí, mi ò ní gbé kan.
Ẹ fìyẹn lẹ̀ fún mi.
You can handle that.
Pẹ̀lú ògo Ọlọ́run pé kò ní jáde yẹn, ẹ má worry, ẹ fìyẹn sílẹ̀, ó máa jáde.
Mo mọ nǹkan tí mò ń sọ o.
No, ma handle it. Okay.
A ní kẹ́ fìyẹn sílẹ̀.
Bọ̀dé smart o.
I know.
A ní kọ́ ẹ text, bóyá WhatsApp or SMS. Mo sì máa máa update yín.
Nǹkan tí mo fẹ́
Ẹ fi ẹ fi gbogbo tó kù.
Ṣẹ́rí tó kù nípa gbogbo planning, ọtí, everything. Títí ẹni pé ṣáà wá bó ṣe máa ṣe ìbẹ̀rẹ̀ bó ṣe máa.
Ẹ má worry. Ṣebí Friday yẹn náà ni.
Ah, ah, kò ní yẹ Friday.
Àtàárọ̀ mo ti máa wà lọ́dọ̀.
Mo trust.
Bí mo bó ṣe lọ sóòtù yín máa lọ bá nílé. Ẹ máa lọ sí jáde. Àwọn tí máa wà ní club.
Ẹ yẹ ká ṣe fàájì.
Event planner lélẹ́yìí. Kílẹ̀ bí Ah.
Mo trust ẹ.
Bọ̀dé ló ní party, yeah, Bọ̀dé ló ní party, Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party, oh. Bọ̀dé ló ní party, Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party. Come on, Bọ̀dé ló ní party, Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party, oh. Bọ̀dé ló ní party, oh. Booty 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 baba. Booty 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 baba. Bọ̀dé ló ní party, oh. Bọ̀dé ló ní party o. Orí wúrà lọ́rùn mi ẹrù ńlá. Ọmọ ẹlẹ́bọ síbi ya ní kò rú wá. Bọ̀dé ló wà ní floor máyọ̀ fọ̀fọ̀. Sọ fún àwọn ó ti kọ́ máa fọ̀. Ọkọ̀ tá gbé wọlé kì í ṣe 404. Wíwí jìnnì ra ẹ ti 3:45. Irú ọmọ tá bá gbé wọlé la máa fọ̀. Tá bá ṣọ̀rọ̀ wájé fún wáfẹ́dé fọ̀. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Booty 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 baba. Booty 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 baba. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Ojú ọmọ ẹ̀dá máa ní lọ́wọ́. Ojú ọmọ ẹ̀dá máa ní tó máa ní máa ní máa ní máa ní tó láyò. Ojú ọmọ ẹ̀dá máa ní tó. Bọ̀dé Bọ̀dé ẹ jẹ́ ká ṣayé o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Booty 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 baba. Booty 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 baba.
Lọ́rùn mi ẹrù ńlá, ọmọ ẹlẹ́bọ síbi ya ní kò rú wá. Bọ̀dé ló wà ní floor máyọ̀ fọ̀fọ̀. Sọ fún àwọn ó ti kọ́ máa fọ̀. Ọkọ̀ tá gbé wọlé kì í ṣe 404. Wíwí jìnnì ra ẹ ti 3:45. Irú ọmọ tá bá gbé wọlé la máa fọ̀. Tá bá ṣọ̀rọ̀ wájé fún wáfẹ́dé fọ̀. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Budi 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 baba. Budi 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 baba. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Lójú ọmọ ẹ̀dá máa rí tó. Lójú ọmọ ẹ̀dá máa rí tó. Mari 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 tó dáyò. Lójú ọmọ ẹ̀dá máa rí tó.
Orí mi ò máa gbọ́dọ̀ burú. Ká máa pe fóònù ọmọ kó má lọ. Kí ni mo lè fẹ́ ṣayé mi sí?
Kí ló dé, ẹ sùn ni?
Ah, oorun bó mo ṣe fẹ́ sùn? Ṣé mo rí i pé Bọ̀dé ò wọlé?
Ń bọ̀dá Bọ̀dé ò kì í ṣe baby. Ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀.
Bọ̀dé ò kì í ṣe baby báwo? Nílùú tọ́mọ ti fi ilẹ̀ tó sì tó jọ́ 3, tí ò mọ̀ bí ìlú ṣe rí nísìn, láyé agbénipa yìí, agbénigbowó yìí.
Mummy, Ọlọ́run jẹ́ ká ríru ẹ̀.
Àbí mo tiẹ̀ wá ń pe fóònù ẹ̀, kò tiẹ̀ wá lọ rárá.
Mummy, ẹ fi ara yín lọ́kàn balẹ̀, wọ́n máa wálé.
Wọ́n máa wálé. Káàtì ẹ̀ lóhùn àtẹ̀gbọ́n ẹ̀ náà tún jọ wá lọ ni. Ìbátúndà ẹ̀gbọ́n ẹ̀ ló sùn sínú ilé yẹn tí. Mi ò rọ́mọ mi ní ìdá yìí. Ah, fóònù ò lọ. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọlọ́run ṣàánú mi. Kán máa gbọ́mọ mi lọ, kán ní lọ máa wá ransom.
Ọlọ́run ní jẹ́ ká ríru ẹ̀. Ọlọ́run jẹ́ ká wá ṣèyàn tó máa ṣe báyìí.
Àmín o.
Mummy, ẹ fọkàn balẹ̀. Mi like ẹ mọ̀ pé mi kì í like kẹ́ máa ṣe báyìí. Ẹ ní sùúrù. Wọn kì í ṣe baby náà.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà la jí.
Mi lọ sáré dé pa.
Ẹ́?
Kọ́ ẹ jáde.
Jáde lọ síbò?
Mo lọ pẹ́.
Bọ̀dé. Ìgbà wo lo wọlé láàárọ̀ yìí tó tún fẹ́ jáde nísìn? Ṣé nítorí pé nígbà tó o dé nídàájì mi ò sọ̀rọ̀ rárá? Kì í ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀ o. Mo fẹ́ fi ẹ́ lára balẹ̀, mo fẹ́ kó o sùn kó o jí kí n tó wá sọ tinú mi ni. Irú ìrìn wo lo rìn lánàá yẹn? Àhàhà. Ó rìn dòrúdòrú, ó ò wálé títí ilẹ̀ fi mọ́. Mo tún pe fóònù ẹ títí títí tí kò lọ. Àhà. Ṣé o fẹ́ pa mí ni? Ó kó mi lẹ́mìí sókè. Nínú ìlú yìí, ìlú tó ti kúrò tó ti tójọ́ 3, tó o mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ nísìn.
Ah, mummy, ẹ má bínú. Èmi fúnra mi náà mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ pé mi ní wálé. Àwọn ọ̀rẹ́ mi lọ́kọ̀ ṣe surprise welcome party fún mi. In fact, mo mọ̀ kó máa dùn tó yẹn. Ìgbà tí wọ́n wà yẹn gan wá sí network tó kọ̀ sí nígbà tí pè é, ẹ má bínú.
Èmi ò fẹ́ rùn tó rìn o. Mi ò fẹ́ irú ìrìn báyẹn rárá. Ìrìn tó máa kóyàn lẹ́mìí sókè. Ó kì í ṣe ọmọdé, mi lè sọ pé kó má jáde. Ṣùgbọ́n jẹ́ kí n mọ ibi tó ń lọ. Kẹ̀dẹ̀ máa wọlé lásìkò. Ìlú yìí ó gbẹgẹ́ lọ́wọ́ tá a wà yìí. Òun ló tún sọ pé ó tún ti ń jáde nísìn. Ìgbà wo ni mo mọ̀ tó tún fẹ́ wọlé báyìí?
Ìyàwó mi ilé ìtẹ̀lẹ̀ pẹ̀lú mo fẹ́ sọ̀tàn àwọn ọmọ mi. Ẹ má bínú.
Dandan ni kò lọ. Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ o. Lọ torí Ọlọ́run. Tètè wọlé o. Má pẹ́ o. Babátúndé. Ọlábọ̀dé. Lẹ́ẹ̀kan sí mo kí yín, ẹ káàbọ̀. Ẹ kú rìn. Inú mi dùn láti rí yín báyìí. At least kò ní jẹ́ èmi àti Mọ́yẹni nìkan nù lé mọ́. Ẹ káàbọ̀. Àbí?
Èmi ò ní pẹ́ o.
Ò ní pẹ́ kí ni?
6 months lè máa lò, mo ń pààrọ̀ lónìí yẹn.
Irọ́ o. Ntẹ́mi àti ẹjọ́ sọ kọ́ nìyẹn kó tó kó lọ. One year ló sọ fún mi pé ó máa lò.
Ọdún kan ni ó dẹ̀ máa lò ó máa pé pérépépé. Aṣọ ò tiẹ̀ kì í miss mi rárá ni.
Ah, mo miss yín.
Màmí, bọ̀dá mi jẹ́ pé ara wọn balẹ̀, ojú wọn ti wà lọ́hùn yẹn.
Ah, irọ́, mi nígbà yẹn lọ́tẹ̀ yìí, mi nígbà yẹn. Ẹ n tó ṣe pàtàkì tí mo tiẹ̀ fi ní ká jókòó báyìí ni. Mo fẹ́ ká pọ̀ sí nínú ilé yìí. Ó ti wù mí pé ká pọ̀ sí, àsìkò ti tó. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo fẹ́ kẹ́ fẹ́ yàwó fún mi. Ẹ fẹ́ yàwó kẹ́ bẹ̀rẹ̀ sí bímọ. Ẹ̀yin méjèèjì ẹ kì í ṣọmọ kékeré mọ́. Èmi fún ara mi gan kò sí èjì ní sáìdì mi mọ́. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà ti di girama. Ẹ jẹ́ mo ti báyàn ṣe, ẹ jẹ́ kán bẹ́mi náà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ronú sí àsìkò ti tó, ẹ fẹ́ yàwó kẹ́ tẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ. Àtiwọ́ tó fẹ́ lo one year, àtiwọ́ tó fẹ́ lò ju one year lọ, ẹ ṣáà bá mi fẹ́ yàwó báyìí kẹ́ bímọ fún mi.
Kò sí problem. Bọ̀dé tí ń gbọ́ náà nìyẹn. So, ṣe bí mo máa sọ̀rọ̀.
Èmi mọ̀ pé indirectly or directly tí wọ́n mi sọ ẹ̀yin ló ń bá wí. Yes, bọ̀dá mi, ẹ̀yin làgbàlagbà náà. Ẹ̀yin wọn kọ́ sí kí mi tó ṣe. Àbí ṣé ó make sense kí akọ́ni à òkè àbúrò ẹ̀ṣọ́ ẹ̀yìn ìṣáájú ẹ̀gbọ́n ẹ̀ o.
And listen, listen, listen. Ṣòrí máa wo títí mi máa ṣe nǹkan. Okay? Ó ti wọ̀n láti marry àbí? Ẹ wọ́n lọ marry, ẹ fi mí sílẹ̀ for now.
Ẹ má jẹ́ ká filẹ̀. Ọ̀rọ̀ ló sọ lóòótọ́. Ìwọ lẹ̀gbọ́n ẹ̀ náà.
Ẹ bọ̀ mi tí ready, mọ́mì.
Ó yẹ kó ready. Ẹ ṣe iwájú báyìí òní tẹ̀yìn máa ń wò sáré. Nígbà tí wọ́n bá ṣe, ìgbà yẹn ló máa prompt òun náà láti ṣe. Jọ.
After you, bọ̀dá mi.
Okay. Láti please yín màmí. Kọjá bá fẹ́ mi láti bá yín fẹ́. Àbẹ̀yẹ sọ yẹn, màá wá nǹkan ṣe.
Ah, káyọ̀ kọ́. Ṣe kò ṣe lágbára Ọlọ́run, egun ìhà yín báyìí lọ́lọ́run máa bá mi yàn fún yín. Ẹ ní ṣìgbé wá bá mi láṣẹ Ọlọ́run ọba.
Mọ́mí, ṣé wọ́n lọ bá a sọ náà nìyẹn?
Tó tọ́, tí mo fẹ́ sọ náà nìyẹn.
Mo lọ sáré ṣọ̀kan náà yàrá mi.
Ẹ mọ wọn tẹ bí o, bọ̀dá mi tó ń lọ yẹn, ndọ́sàn yẹn kò dénú wọn o, tó wọn ti rẹ̀ dé o.
Wọ́n fi ilẹ̀ máa dúró sọ́run ẹ̀ báyìí.
Bẹ́tà bọ̀dá mi ilé.
Àmọ́ tí ò náà kò disturb wọn ká sọ tòótọ́. Tó bá ready kò sí iye ìgbà o. Iṣẹ́ àti bímọ fẹ́mi.
Ọlọ́wọ́n lọ́ọ̀fù papọ̀. Omi. Bá mi mà láìláì. Màmá tó bá mú ọ̀hún. Ó ti lọ́ wọn lọ́pọ̀ papọ̀. Ah, kí ló dé, kí ló ṣe train tó gbé train pẹ̀lú?
Nítorí pé ó sọ pé òǹgbẹ ń gbẹ̀ wọ́n kíákíá náà ni mo fi ní kí bá wọn gbé.
Ṣáàbù kíá.
What the fuck? Are you mad?
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara mi.
Kí lélẹ̀?
You dey craze?
Wait, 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 kí lélẹ̀? Kí ló gbọ́ bí ṣe náà? Oṣù olóṣè iná? Nàbí ṣé ń wú ẹyẹ bọ́ aṣọ ọrùn ẹ kó kọ́kọ́ mọ̀ para ìyàwó mi lè kó wá mọ̀ pìlẹ́lẹ̀.
Ah, mo wọ kọ̀kọ́ sísàlẹ̀.
Kí ni àwọn ṣe?
Mo ní kó filẹ̀, mo ní kó filẹ̀, ṣé o gbọ́ àwọn tó ṣe yá? Bọ́ aṣọ yẹn, ó wọ nǹkan, ó wọ nǹkan kò kàn mí. Bọ́ aṣọ yẹn fi nu ara ìyàwó mi náà kò ṣe wá nu lẹ́lẹ̀ yẹn.
Mi ò wọ kọ̀kọ́ sísàlẹ̀.
Etí lu ẹ̀ ṣá.
Sísàlẹ̀ wo gbogbo ẹ̀rọ mi.
Etí lu ẹ̀ ṣá. Bọ́ aṣọ kò fi nu ara kò wá nu lẹ́lẹ̀ yẹn.
Oh God.
Bọ̀dá mi.
Yeah.
Kí ló ṣe?
Kí ló ṣe lọ́nà òtí rí ó yá. O gbọ́ tí mo sọ ṣá. Bọ́ aṣọ ọrùn ẹ yẹn nu ara ìyàwó mi kò dẹ̀ nu lẹ́lẹ̀ pẹ̀lú aṣọ ọrùn ẹ yẹn.
Yeah.
Why now? Ọ̀rẹ́ mi, why now? Ó tún kó sọ̀rọ̀ ẹ̀ bí wọ́n fi mọ́ọ̀bù lẹ́lẹ̀. Make sense, why?
Ó tọ́ mi sí mi lára ni now, look at my body.
And so, bàdá mi káyọ̀ kó ṣe mistake domi nù àbí domi sí gẹ̀fẹ̀ ní lára. Ṣé wọ́n ní kókó sọ̀rọ̀ wọn fi mọ́ọ̀bù lẹ́lẹ̀? Bàdá mi. Ẹ ẹ̀rọ yà dìde wọ́n ní dìde.
Ìwọlé báwo, kí ló sọ? Kúlẹ̀ síbẹ̀ yẹn.
Aṣọ mi kọ́.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Hello.
Àbí rubbish lélẹ̀, kó yìí kó wọlé lọ. Irú rubbish ló ṣe fún mi pọ̀pọ̀ dé. Kó yìí kó wọlé lọ níwájú mi.
Ẹ má bínú sir, ẹ má bínú. But hello bí.
Máa la kọ̀pù mọ́ lórí àti wọ́n àti ẹ tó máa fọ́ ẹ máa fọ́ kọ̀pù rẹ̀ àti wọ́n àti.
Bó wọn náà obìnrin ni wọn náà náà pé kò ní o wà ní position tí gẹ̀ẹ́ wà wọn ní bọ́sọ̀ lè máa fẹ́ sọ why obìnrin ẹgbẹ́ ẹ̀ kájà wá sún pé bàbá mi ń bínú ìwọ tó jẹ́ fẹ́ǹsì wọn ó yẹ kó máa ká mọ̀ dáhùn náà obìnrin gẹ́ẹ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ ni náà.
Ọ̀gbẹ́ni, lọ sí yàrá, lọ sí yàrá bí ṣe ń wọ yẹn.
Sorry to say, mẹ́jọ dára rárá ni. Look at my body, aṣọ mi.
Kòmí, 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 Bọ̀dé, kòmí, kòmí, kòmí.
Aṣọ mi.
Lọ sí yàrá ẹ̀, kòmí.
Oh my God.
Ilé ìwòsàn bàbá mi náà. Irú ìjọ tó ní bọ́ọ̀ náà. Ó ń ṣàìdá house help. Máa rìpọ̀ jẹ́ fún màmí. Ṣe lọ́ dẹ̀ ní ẹ̀yìn.
Oh my God, now.
Ṣe yá mi sílẹ̀, yá mi sílẹ̀.
Nonsense.
Má sunkún mọ́. Mo mọ̀ pé tí ń ṣe fún ẹ ò dáa. Ṣe understand? But mi fẹ́ kó rí ní ipò ṣe ẹ. Lóòótọ́ ọjọ́ kan tí ò dáa. Wọ́n náà padà rí pé mi ò ṣáìdẹ̀ rárá. Ojú ẹ̀ ń bẹ̀rẹ̀ mi ń para fún mi ń ké fún. Rubbish ló ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ bí ẹ kò dáríjì. You understand? Peace mo fẹ́ nulẹ̀. Because tó bá rí pé ó ṣe, ó ṣe, ó ṣe, ó lè máa lọ máa ro nǹkan míì sí tó lè dáa. Ó lè àwọn ọgbọ́n ìyá mi ni, wọ́n kẹ́ gbọ́n mi ni. So you understand? And again, n tó ṣẹlẹ̀ lónìí ẹ̀, má jẹ́ kí mọ́mí gbọ́ sí ara. Tòmí nílẹ̀ kẹ́ra mọ́mí gbọ́ sí, jẹ́ kó mú bóyá mọ́ yẹn. Ìwọ náà inú ilé ló wà, wọ aṣọ tó wọ tó náà wọ̀. Àwọn kan fún ara ẹ kó lè máa rìn pẹ̀lú ilé. Lójú tiles ní tó ẹ̀gùn staircase kó kọ́ lọ ṣubú kó lọ láyé mọ̀ kan. Ó lè fún ọmọ tó bá smart lára ẹ̀. So wọ́n fún àwọn àdàrà ìgbéra, àdàrà ìṣe ẹ̀ kò ṣe kó má ti stop ẹ̀. Láti sí mọ́ sky lọ jí mọ́. Anyway, má bínú, to understand? Lórí dressing ẹ̀ náà, máa wá kọ́ṣẹ́ sí because o ní láti máa dress kó bá smart gbogbo gbà. So àkókò tó ṣẹlẹ̀ ní máa ṣẹlẹ̀. Mi ò ojú mi ò kí ń gbà mí kí n láì wọ́n ṣètẹ̀ wọn ni. Mo kọ̀ pé mi náà máa gbé kí n tèmi kí ló kàn mí. Ṣé wọ́á sanwó fún ẹ ni? But no, èèyàn lára ara méjì yẹn là ń gbó wa. Ọ̀nà ló jìn yẹn kó ní bàbá. Mo tó kó tó pé bí wọ́n á ṣe ọ̀dọ̀ wá ń sìn káwọ́ pé àwọn ọmọ yẹn rí. In fact, mọ́mí dẹ̀ lọ sọ̀rọ̀ ẹ fún mi gan dáadáa. So àti tìkan náà àti di family. This is mo ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́ ṣùgbọ́n it's okay. Pẹ̀lẹ́.
Bọ̀dá Bọ̀dé. Mo like àmọ́ ṣé lè short?
Short báwo? Sórí àwọn tó wà fún ẹ yìí, gbogbo àtọ́lọ́wà òkè, you understand? Tó bá wọ̀ wọ́n, ó máa smart lára ẹ̀. So bọ́m short wà ń bẹ̀, jẹ́ kó jù báyìí lọ. Irú pé mo wà nínú ilé, mo ń dáná lọ́wọ́ àbí mo lọ kó sáwọn àǹkárá ìró báyìí àbí mo wọ búbù, mo wá rìn ẹsẹ̀ mi wá kọ́lẹ̀ mo wá ṣubú àbí mo fẹ́ sáfù yẹn lómi, ó wá fẹ́ dìde wá dànù, nǹkan máa kúrò ńbẹ̀. Ó jẹ́ ẹ̀sìn. So wọ́n sábà wọn wọ skill kan ó máa ṣẹlẹ̀ sí ẹ. So now sí, wọ́n bá ṣe fún mi, wàá kó wẹ wá wọlé nísìn, wọ́n á wọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, wọ́n á wọ̀ síta, wọ́n máa rí ẹ, wọ́n máa wò. Wọ́n máa yà ẹ́. Maybe àwọn kan lọ́wọ́ yẹn, bí wọ́n bó ṣe máa rí lọ́kàn yẹn, àti bó ṣe máa feel tó bá sọ fún ẹ. Tó bá sọ pé mo fẹ́ kó máa gbé nínú ilé for life, báwo ṣe máa rí sí?
Ah, Bọ̀dá Bọ̀dé, mi lè gbé bíbá for life o. Ah, èmi náà ní plan fún ilé ayé mi. Ṣé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ wa ṣe ṣe títí láéláé ni? Mo kàn fẹ́ fi gather owó jọ ni o. Ẹ rí pé torí ẹ̀ gan mo yẹn fi gbogbo ìwọ̀sí tí ẹ̀gbọ́n yín ṣe fún mi, torí ẹ̀ náà mo ṣe mú mọ́ra. Torí owó tí mo fẹ́ gather. Mi lè gbé bíbá for life o.
Oh, inú mi dùn pé o sọ pé o ní plan fúnra ẹ̀. Ó mean pé o ní focus ni. But má wá ṣì mí gbọ́. Nǹkan tí mo ṣáà sọ ni pé mi ní kó ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́ nínú ilé. As in, mo fẹ́ kó rí ẹ bí ìyàwó, kó máa bímọ nínú ilé. Kí wà tí mo sí mi kí ẹ tó máa wà, kí ẹ tó máa gbé, kó máa wà pẹ̀lú wọn, wá mi tọ́jú wọn. Táwọn tí mi bá sí around, àwọn fi yes, mo fi ìyàwó sílé àtọmọ sílé. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé à, mumsy mi nǹkan kan lè ṣe wọ́n. Mo fẹ́ fẹ́ ẹ ni.
Ah, Bọ̀dá Bọ̀dé, ẹ ṣáà like kẹ́ máa pààyàn lẹ́rìn. Irú mi sí yín. Bọ̀dá Bọ̀dé, má mú mi ṣeré jàre. Ah.
Mi ò mọ ṣeré o.
Bọ̀dá Bọ̀dé, ẹ wò mí dáadáa ni. Ah, èmi kì.
Kò lè mọ̀ pé mi ò ṣeré. Nǹkan tí mo bá sọ̀rọ̀, nǹkan tí mo mean ni, mo serious pẹ̀lú ẹ̀. Má rí ní pé bí èmi àti àsìn level kan náà. But máa wí ọlọ́kàn pé èèyàn ní èèyàn náà, obìnrin ní ọkùnrin ní. Ṣé you understand?
Èmi mọ̀ pé level báyìí lọ wà kó tó fẹ́. Èmi mọ̀ level tó máa gbé ẹ lọ tó máa fi tẹ́ mi lọ́rùn.
Bọ̀dá Bọ̀dé. Ẹ̀yin náà dá lọ́mọkùnrin àmọ́ à.
Ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká ṣe báyìí. Káàsì gbogbo báyìí lójijì, ṣe understand? Ẹ fún ẹ ní ọjọ́ kan àbí méjì kó fi ronú sí i. Sọ fún mi lésì ayọ̀. Wọ́n mọ̀ kí mi máa tọ́jú ẹ. Yeah. Lọ sí ní wọ́n sí ní aṣọ yìí. Wọ́n sì ní ẹ̀kọ́ máa wá kí n máa yà ẹ́. So máa lè post ẹ̀. Wọ́n á gbé ta ní ta ní. Ah, ó lè ti rí ọmọ tó ń post. Ó ti fine girl yìí. Wọ́n á mọ̀ pé ìyàwó lé mi ni, ìyá àwọn ọmọ mi.
Oh.
Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Wá wà wà ní wọ́n yà ẹ́ ni o, máa ní àpòsí ẹ o.
Dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o, bìrìbìrìbì.
Gbélé kọ̀wé. Kí ló ṣe é tó fi dá jókòó síbí báyìí? Ìgbà tí mo rí pé mi ò rí ẹ láàárín wa ń bẹ̀ náà ni mo ṣe wá wú ẹ. Àwọn tó kù ẹ wọ́n ń ṣe àjọyọ̀ ń bẹ̀ yẹn, wọ́n ń dunnú. Ìwọ wá kúrò láàárín wọn, wá jókòó síbi wá ń ronú. Gbélé kọ̀wé, kí ló ṣe é tó fi dá jókòó?
Èjìlátẹ̀, dákun sọ fún mi, kí ni ìwúrí mi? Kí ló fẹ́ mọ wú mi lórí gan-an tí ìfìmọ̀ bá yín ṣàjọyọ̀ ń bẹ̀ wọ́n? Nígbà tó mọ̀ pé olólùfẹ́ mi Èjìkọ́lá kò sí láàárín wa ń bí, tó sì mọ̀ wípé tí ò bá ti sí mi, tí ò bá ti rí báyìí, inú mi è dùn. Dákun, ta mo fẹ́ fojú jọ ń bẹ̀ wọ́n?
Gbélé kọ̀wé, gbogbo wa náà la mọ iṣẹ́ tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Gbogbo wa la mọ iṣẹ́ tabua tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Tí ò bá nídìí obìnrin òun jẹ́ kú mọ́lú. Sórí gbogbo ìgbà tá a bá ti ń ṣe àjọyọ̀, tó o bá ti rí Èjìkọ́lá, má fi ṣèbínú, má dá jókòó síbi kan kó máa ronú. Wàá tiẹ̀ bá wa ṣe gbogbo ohun tá à ń ṣe, ìwọ náà túraká. Tó bá wá di bí ijọ́ kejì, wàá wá lọ bá, wàá sọ fún pé lágbájá, kí ló dé tá a rí ẹ níbi àjọyọ̀? Á lè ṣàlàyé fún ẹ. Kò dá kó bó ṣe dá jókòó yìí táwọn èèyàn dẹ̀ ń dunnú tó ń ṣàjọyọ̀ ń bẹ̀ yẹn tí wọ́n wá ń da ronú. Gbélé kọ̀wé, ó yá já lọ.
Sórí gbogbo tó sọ pátápátá mo ti gbọ́, àmọ́ rẹ sì dà. Tó bá dọ̀la, ń lọ ìrọ̀jú sí i, ń béèrè ìdí pàtàkì tí ò sì wá sípàdé.
Tó yẹ kó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó mọ̀ pé òun náà kì í ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ gbanú bó ṣe dá jókòó yìí. Òun náà máa nídìí tó fi wà lọ́hùn tó fi wá bá wa ń bí báyìí. Ó máa nídìí. Já lọ.
Inú mi ò dùn, mo lọ, ń bọ̀.
Ó dáa.
Èjìkọ́ wá yá mi. Èé ṣe tó wá ṣe báwọn? Kí ló dé tó wá sípàdé? Tó o sì mọ̀ pé tó o bá ti wá sípàdé, èmi rẹ nìkan fojú jọ. Ṣé kìí ṣe pé ilé ayé ti ń dùn mọ́ ọ?
Ọ̀wọ̀ Gbélé kọ̀wé ọkọ mi. Ilé ayé fẹ́ máa dùn mọ́ mi bíi ti báwo. Ṣé mo máa wá gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín mi àti ẹ̀ ni? Mi ì lè gbàgbé. Mi ì lè gbàgbé orísun mi. Ìpàdé tó ní mi ò wá. Mi ò wọlé ni mi ṣe wá. Nǹkan tó fà á nìyẹn.
Ó dá ọ lójú?
Dá mi lójú. Àti pé mi ì lè gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín èmi àti ẹ̀. Fọkàn ẹ balẹ̀.
Tójú bá yẹjú,
Òun rèé.
ìpàdé tí ń bọ̀ ní kó wá o. Ṣùgbọ́n inú mi ò dùn o, inú mi ò dùn o, inú mi ò dùn o.
Ẹni bẹ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn.
Gbélé kọwọ́ ọkọ mi. Má bínú, màá ṣàtúnṣe.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ìwọ sí Ọmọyẹmí. Bọ̀dé, ṣé o rò dáadáa ṣá? Ṣé o ti gbàgbé bí Ọmọyẹmí ṣe jẹ́ nínú ilé yìí? Lóòótọ́, ọmọ tí mo fẹ́ràn ni. Mo mú bí ọmọ ni, mi ì mú ní mú ọmọ ọ̀dọ̀ rárá. Òun náà dẹ̀ ń ṣọmọlúàbí. Àmọ́ síbẹ̀síbẹ̀, kò yẹ ká gbàgbé ní tó gbé ọmọ yẹn dénú ilé, kò yẹ ká gbàgbé ní tó wá ṣe nínú ilé. Kí ló dé tó ò wáyàwó tiẹ̀ síta tó fi wá jẹ́ Ọmọyẹmí?
Mami, mo get point yín. Mo dẹ̀ mọ̀ pé abiyamọ gidi ní ẹni tó dákẹ́ tì mí sí. Àmọ́ fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ point tèmi náà. Lóòótọ́ ọmọ jẹ́ ni ọmọ ọ̀dọ́ nínú ilé wọn. But ọ̀nà ló jìn, ẹ̀rú náà ní bàbá tiẹ̀ náà. Ẹ ń gbàgbé pé ẹ fún yín, ẹ̀wọ̀n yìí ìbẹ́jẹ̀ òyìn ẹ̀ fún mi. Ẹ̀ ń gbọ́dọ̀ dáwọ̀ sí nílé ẹ̀yìn àti ẹnìkan ni. Ẹjọ́ lọ́jà, ẹjọ́ ń jẹ, ẹjọ́ wà nílé, òfin lọ́kàn balẹ̀, kò dà yín láàmú. Máa pé irun bẹ́ẹ̀ tí bá fi ṣaya, tí bá fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó, tí bá sí àrán, tí bá kọ̀ yẹn àti ẹnìkan, láti ọkọ̀ máa balẹ̀ pé yes, ìyàwó mi tẹ́kẹ̀ mú sí mi. Mi ò kò bọ́ sí táǹsì, nǹkan fún ọmọ kan wọlé, kẹ́ni ẹ fẹ́ wá rí mi, kó ní àfikún ọkọ̀ lẹ́tà wá. Àbí ẹ dé o, ẹ gbọ́n máa ní à, ẹ jẹ́ sóbi tèdè, ẹ yíya kan. Ayọ̀ yín àti ìdùnnú yín ni mo fẹ́ láti tẹ wà yín, kẹ́ fara balẹ̀, kẹ́ fẹ̀yìntì, kẹ́ máa jẹ́ wọn mọ́ ni. Mi fẹ́ kó obìnrin kan wá dé, kó wá máa dà yín láàmú. Easy nìyẹn.
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ẹ ó sọ dáadáa, mo dẹ̀ understand ẹ. Àmọ́ Bọ̀dé, díẹ̀ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tinúọlá ńkọ́? Kí ló ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀? Why tó fẹ́ change mind ẹ̀ kúrò lórí Tinúọlá sí Ọmọyẹni?
Ọ̀rọ̀ Tinúọlá àti ọjà. Àwọn obìnrin Tinúọlá, àwọn ọ̀rẹ́ ní ṣòkòtà. Ṣòkòtà àwọn ìwà tó ṣáwùrà àwọn àlọ́wọ́ yẹn tí mi ò sára ń tẹ̀. Síbẹ̀ kò lọ́kùnrin nínú ayé ẹ̀. Wọ́n lọ́kùnrin nínú ayé ẹ̀. Ṣé a sáà mà? So tó àgbà ya òbí afẹsílẹ̀ o, mọ́kànlá afẹ́tán náà. Bí ọkùnrin tó fẹ́ tẹ̀lé tẹ́lẹ̀ náà, wọn ní fi àwọn lẹ̀, wọn padà gbẹ̀yìn ríra wọn. Mi dẹ̀ fẹ́ ní iṣu. Ibà tí Tinúọlá máa yanjú ẹ̀.
Ó dáa. Tó bá ṣáà ti rò dáadáa, ṣé orí ní tó bá fẹ́, òun náà ni mo fẹ́.
Ní ọkọ mo fẹ́. Mo tẹ́ sọ láti ẹ̀hún gbọ́n mẹ́kẹ́ sọ pé tí bá ti fẹ́, òun lè fẹ́. Ẹ, mọ́mì, ọmọ yẹn ni mo fẹ́, ẹ bá mi fọwọ́ sí ẹ jọ̀ọ́.
Ah, ok. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé ṣóun pé Tinúọlá náà ọmọ dáadáa náà ní sí mi. Èmi ò dẹ̀ fẹ́ kí n wá di ìyá ìyá lójú ọmọ kan. Torí nígbà tó bá eventually mọ̀ wípé Ọmọyẹni tó wà nínú ilé mi lákàtà mi bí ló padà fẹ́. Kó má dàbí ẹni wípé olúwa ẹ̀ ń ṣe màgòmágó pẹ̀lú Tinúọlá. Ìwọ ni kò mọ̀ bó ṣe máa yanjú ẹ̀ o. Ìdùnnú ẹ̀, òun náà ni ìdùnnú tèmi náà. Tó bá ti jẹ́ Ọmọyẹni ló máa dùn ẹ́ nínú. So be it. Àmọ́ kinní kan tún wà ní o. Ṣé o mọ̀ wípé mi ò mẹyẹ tó ṣu Ọmọyẹni o? Tó bá ti jóun náà ló fẹ́ fẹ́ báyìí, ó mean pé a máa tẹsẹ̀ bọ́ ìrìn àjò báyìí láti mọ àwọn parents ẹ̀.
Ó kù sí lọ́wọ́ wa mi, obìnrin lẹ́yìn ó kù sí lọ́wọ́.
Ó dàbí ẹni pé o ti make up mind.
Bàbá.
Ó bí wọ́n ṣe fẹ́ ni.
Uncle Gbọ́láhàn.
Yes.
Uncle Bọ́lá, nǹkan tí mò ń sọ ò funny now. Èmi ti rò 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 rò, mi ò ríro. Ó ti sú mi. Mi ò mọ nǹkan tí mo ṣe láti ìjọ́ ta ti ṣe welcome party fún Bọ̀dé. Ni mo ti ń pe nọ́mbà ẹ̀, ó máa já mi sí busy ni. Màá send message sí i, ó máa kọ́pọ̀ ti read ẹ̀ báyìí, kò ní sọ̀rọ̀. Ìgbà mi ò máa pa fóònù ẹ̀ fún mi fọ́jọ́ 2. Mo mọ nǹkan tí mo ṣe fún un.
Ó mọ nǹkan.
Ibi tó sọ̀rọ̀ dé, ó yé wa jù bẹ́ẹ̀ lọ o. Láti ìgbà tí Bọ́dé ti dé, ta ti ń pè gan-an, kò pick call tàwa náà. Mi ò lè parọ́ fún ẹ. But èmi kọ́, àwa kọ̀ wí pé okay fine, bí ó ti rẹ̀, ó ti go through a lot of stress like that. So ibi àtúrò ẹ̀ ni kò tiẹ̀ ṣe.
Ọ̀rẹ́.
Ah, ebi, ẹ wò, tó bá tiẹ̀ rẹ̀ later, ó lè jẹ́jọ́ kejì, ó máa pè mí. Nígbà tó wà ń lu òyìnbó, every time ló ń pè mí. So why this sudden change?
Ah, kúrò nú ẹ, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, wo bí bá wí a máa kú, bá dẹ̀ wí àtúnṣe máa kú náà ni. Tinú, jẹ́ kí n burst brain ẹ̀. Sórí bóyá ìwẹ̀ láti gbà tọ́rẹ̀ wá ti dé láti abroad, Bọ̀dé ò ráyè anybody, and as a matter of fact, ìwọ gan fún ara ẹ, mi ò kó lè fẹ́ mọ́. Sórí Bọ̀dé ọ̀rẹ́ títí wa ni, mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. Sórí mo fẹ́ kó ṣe mí o, Bọ̀dé ò ní time ẹ mọ́ o. Bẹ́ẹ̀ ni, wo bí housemaid wọn, òun ni Bọ̀dé ń fọ́ fún sí, òun ló ń da orí Bọ̀dé rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa gan fúnra wa tá a jọ rẹ̀, òun gan kò ráyè wa mọ́. Àbíjọ́ ló ti rí kó invite ẹ̀?
Uncle Gbọ́láhàn, ẹni housemaid àwọn Bọ̀dé.
Òun ni mo ti sọ fún ẹ, fact ni mo gbé fún ẹ. Mi pẹ̀lẹ́ ọ̀rẹ́ tó máa máa tàn ẹ́ o.
Torí ẹni Bọ̀dé ò ṣe gbé kọ́ mi mọ́. Housemaid.
Tí ó máa ṣe pé torí pé ó jábọ̀ ni, o ò lè gbọ́ anything látẹnu tèmi. But advice tí mo kàn máa sọ fún ẹ nísìnyí pé ah, kò ṣe mí.
Ṣe mí.
Kó gbẹ́sẹ̀ sínú shoe, kó sáré. Kó wọ short knicker, kó ọ̀gbọ́n kó lè kó ti tó bá lọ wọ trouser yẹn, kò ní lè jẹ́ kó lè sáré púpọ̀.
Wo bí aláìkẹ́ la ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Bọ̀dé ò lè fẹ́ mọ́, kò lè work.
Ṣé kò tí Bọ̀dé ṣe fún mi wá dá báyìí? Bọ̀dé fọmọdọ̀.
Kí mo kàn.
Wọlé. Sinu.
Bọ̀dé.
Wow.
What is going on here?
Me. Me, what's that?
Ṣé bí house help yín lélẹ̀? Kí ló ń ṣe lórí ẹsẹ̀? Bọ̀dé, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Káti ẹ̀ wá ní mo ṣe ẹ́. Ṣé bí wàá dé pè mí? Wàá sọ fún mi, má dé bèbè. Látìgbà tó ti dé, tá ti ṣe wake up party fún ẹ. After day mo ti ń pè ẹ́, ò gbé call mi. Mo send text message sí ẹ, ó kà ó reply. Mo pè ẹ́, ó block number mi. What have I done so wrong? Kọ́kọ́ ìtẹ̀ kọ́kọ́ fẹ́ sọ kọ́kọ́ náà, kọ́kọ́ gbórí kúrò ní ẹsẹ̀ ọmọ yẹn. Gbórí kúrò lẹ́sẹ̀ náà. Oh my God. Bọ̀dé.
Oh.
Ìwọ yìí.
Baby, sórí at times, àwọn tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ èèyàn kan tí wọ́n sọ fẹ́ lómi, wọ́n sì máa present ẹ̀ nígbà míì máa wrong. Ó lè jẹ́ kí ẹni yẹn bínú, wọ́n sì máa gbé kalẹ̀ fẹ́ lómi, ó lè mú ẹni bínú why nínú ọ́fíìsì òlélẹ̀ ní àwọn sọ pé ẹ òun dé ta sọ ẹ̀pọ̀ ọkọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn kó lọ́wọ́ pé ni.
No, because mo dúró àwọn ọ̀rẹ́ ẹ̀ sí ẹ. Mo pe àwọn ọ̀rẹ́ mo rán sí ẹ. Nígbà tó yá, àwọn ọ̀rẹ́ ò gbé call mi mọ́. Wọ́n wá ní house help ló ń date. Ìyẹn ọmọ ọ̀dọ́ mọ́ mi. Jọ nítorí Ọlọ́run, kí ni nǹkan tó wà lára ọmọdé yìí? Nǹkan kan ti wà ní ọ̀rọ̀ yìí. Èmi náà tún wá dé, mo wá bá bẹ́ẹ̀. Ah!
Oh, sorry, sorry. Ọ̀rọ̀ yìí má gbé ọdún tó ń gbé lọ yẹn, you understand? Sorry, àwọn tó wáyé pé mo date house help yẹn, ọ̀n ní ọpọlọ wáyé gbọ́dọ̀ kalẹ̀ ni. Yes. Now, ẹ wọ́n yẹ kó mọ̀ pé ẹni tó ń wò yìí, ìyàwó lèmi ní ẹgbẹ́ fẹ́ ni, ó kó house help.
Bọ́dé! Ta ni ìyàwó ní ẹ? Kí ni nǹkan tó ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí? Ṣé o realize pé tinú ló dúró wájú ẹ̀ yìí? Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, ó wá fi mí kàn bí ọmọ ọ̀dọ̀ játijàti. Don't touch me. Fọwọ́ kàn mi.
Má Mi láti hot ẹ̀. Jẹ́ kó mọ̀ pé mo ṣe níwà lẹ́yìn, mo dẹ̀ máa ń fi tẹ̀lé mi lára. Nǹkan fẹ́ kó ra stand gan ni. Ṣé ọmọ tó ń wò yìí, ṣe ra stand? Ọ̀tọ̀ ni ìyàwó ilé, ọ̀tọ̀ ni girlfriend, ọ̀tọ̀ ni ọ̀rẹ́. Ó ṣe wá sí ìyàwó ilé mi ní pé mi fẹ́ fẹ́. Hold on.
Just leave me alone.
Calm, calm.
Hello. Ọmọ játijàti. Ìwọ ọmọ tó níran yìí tó wọ́n fẹ́ wá dé àárín mi àti àfẹ́sọ́nà mi rú. Ẹ́ mo mọ̀ pé o ti lọ rìn sí ọ̀rọ̀ ẹ̀ látìgbà tó ti dé láti ìlú òyìnbó ló ti lọ rìn sí. O fẹ́ gbọ́, o ò lè mú eléyìí jẹ. Kò ń ṣe ẹran ẹ lélẹ́yìí. Èmi ni mo lọ́kọ mi, èmi ló máa fẹ́, kò lè fẹ́ ìwọ yìí. Tí wọ́n bá ní ẹran oníwo ló máa kọ́ nípa. Ìmọ̀ràn bíi tiẹ̀ yìí ni. Ó rò pé o lè gba boyfriend mi. Never! Sórí gbogbo oúnjẹ tó ń sè nínú ilé yìí tó jẹ́ pé o ti fi oríṣiríṣi oògùn ìfẹ́ sí tó jẹ́ kó rántí mi mọ́, ó máa bàjẹ́ lágbára Ọlọ́run torí mo mọ̀ pé Bọ̀dé tèmi mọ̀ yìí, òun kọ́ ló ń sọ̀rọ̀ yìí, ó máa bàjẹ́.
Àmì ìyẹn tí wàá ní ọmọdọ̀ nílé tó wá ti marry tó wá fọ́kọ ẹ̀ ní oúnjẹ nílé, èmi wọ́n máa pè mí lọ́kọ ẹ̀ mọ́. We are friends. So tó wá ní ti láti ṣe, mo lè assist ẹ, sọ fún mi máa ṣe fún ẹ. Ó ṣe mí ní bẹ́ẹ̀ jà.
Bọ̀dé, You know I love you.
You know I love you so much. I love you too, baby.
But mo mọ̀ pé kì í ṣe wọ́n ló ń sọ̀rọ̀.
Kí ni?
Something is wrong.
Nothing. Ìyàwó lèmi nìyẹn fi ṣèyàwó. Lọ sí bẹ́ẹ̀ bímọ fún mi.
God forbid. Wọ́n ti ṣe kókó fún ẹ.
Tó o kọ́ra tẹ́lẹ̀ ló fẹ́ ní ìwà mu. Àbí? Àti wọ́n kò máa lò yẹn. Ah! Tinú!
Everybody wà òkè o, bọ̀bọ̀ yẹn pè mí ẹ̀ wọ́n gbé ah ṣe ti dé sí Naija ni. Àlàyé pé kí tó wà sáré bọ̀ kí wọ́n sáré bọ̀ pé ah kò sí mọ́ ẹ máa dọ̀rọ̀ yín tí kò ní ṣe sẹ́nu, tí kò ní ṣe sórí, tí kò ní ṣe sí gbogbo ara. Ẹ̀gbọ́n ah.
Ṣorí ti àwọn packages yẹn, máa ní sùúrù fún mi. Nítorí tí náà mo ṣe ti àwọn ẹrù kan sí orí ọkọ̀.
Mo trust
ti get ẹ̀. Bóyá tí next week ó máa dé, tó bá ti dé báyìí, máa pe èèyàn kankan nínú yín kó wá gba títí ẹ̀. Aláṣọ ni, oníbàtà ni, alágo ni, Gbogbo ẹ̀ kó lọ bẹ́ẹ̀.
Èèpà. Mo trust yẹn gan. Ah, ẹ ṣí fún wa, ẹ wọ pé ah, ẹ bá ti dé bẹ́ẹ̀ báyìí lọ ẹ ti ah, àmì sí yín jákujàku. Ah, tó yẹ pé ṣòkòtò gan ó ti funfun mọ́ máa ń di gbogbo everything tó yẹ pé ó yẹ ká ti ṣọwọ́ bọ̀ yìí sí ọ̀tún sọ́ọ̀sì gbogbo ẹ̀ gan ó kọ́ ti ẹ ah ẹ dé mo ti mọ̀ pé everything ṣòkòtò mi gan tó yẹ pé ẹ̀kan tó máa pé méjì, aṣọ mi gan tó yẹ pé méjì ó ti máa pé mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ah, Ọlọ́run.
Òsínwé báwo ló ti ṣe?
Ah, àdúpẹ́ Ọlọ́run.
Ṣé o gbọ́ ẹ lọ dáadáa?
Ah, ó ń lọ. Ó ń lọ, ó ń lọ.
Bí ìpẹ̀lẹ́. Ẹbí. Èsì wo bí ọ̀gbẹ́ni wo kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ta ni Ọ̀ṣúpẹ̀ yìí?
Outside.
Outside. Ah, ẹ̀gbọ́n tó ṣe gbogbo, ah, ṣe rí kan tó, ah, ẹ̀gbọ́n, ẹ ṣeré ni mo ti gbó jẹ́rìí dànù pé ẹ ti máa ṣe everything gbogbo dẹdẹ ní ẹ̀.
Ẹ ṣe. Lọ́dà bóyá tó yẹ kó ń wo orúkú yóò sì máa lànà gbẹ̀yìn. Èmi àti house help lẹ́fà irú level ni ẹ.
Bí mo ṣe wọ ọmọ yẹn lọ lásán ara mi gan mo ti mọ̀ pé ìkan ṣe mí. Irun orí mi ó ti ń ẹṣẹ́ gbóòórùn orí mi rà ó ti ń yọ jáde jáde ni. Ọmọ tó ṣe ẹ̀yìn bí gbáyìí tó ṣe iwájú bí àwo. Ẹ̀gbọ́n, àwọn eléyìí tí mò ń wò yìí, àwọn eléyìí sì máa gbọ́ràn wọn. Ah, ẹ̀gbọ́n, tó pé tẹ bá sọ pé kó jókòó bá máa jókòó ni, tẹ bá ní kó dìde wọn máa dìde. Kò àwọn eléyìí yàtọ̀ sáwọn tó wà ń gbòòrò tẹ pé tẹ bá débẹ̀ wá gbogbo ẹ̀ tí ó ti yé yín ẹ̀gbọ́n.
Ẹ mú fún ìyá ìwò kó Ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun, ẹ̀gbọ́n.
Pé Ṣẹ́gun fún mi pé mo ti dé.
Nọ́mbà Ṣẹ́gun lè wà switched off o.
Pé kó pé
Ẹ̀gbọ́n, tẹ bá ní ẹ̀ láìkẹ́ ẹ̀.
Pé ṣá pé Táyé, pé Ṣẹ́gun pé Táyé, tó lè pè Sẹ́mi. Orí ẹ̀ burú. Ṣọ́ọ̀bù bàbá bàbá yìí. Màá sọ ìgbàlẹ̀ mi. Màá sọ ìgbàlẹ̀ mi o. Dìde dìde lọ sí yàrá mi. Ṣó. Kí ló bá mi? Kí ló bá mi? Níṣó jọ.
Ayé lọ́wọ́ èjìgbàbí ògiri àlàpà kó máa wọ́lù wọ́n pa. Ẹni tó bá ṣe ọ̀dà nìkan ṣe rí, ó ti di dandan Kọjú ẹ̀rí sẹ́ni kò rí rí. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ooo.
Ọmọ yẹn ni, why you crying? Kí ló ṣe?
Ìyà jẹ mí lẹ́nu ẹ̀wọ̀n.
Ìyà jẹ́ bí ti báwo?
Ọ̀rọ̀ Túndé ni o. Ọ̀rọ̀ Túndé rape mi. Tí bá ti yẹ kó tẹ̀ tó wá rape mi lásán kó bá dà. Ó tún wá lọ mi. Ó lọ mi gidi gan.
Mi ò understand ẹ. Ọmọ ìpè ẹ̀gbọ́n mi rape ẹ̀. Wọ́n tún náà.
Ẹ̀wọ̀n. Ó lọ mi gidi gan. Ẹ̀wọ̀n irú ìyá báyìí kò jẹ mí rẹ̀. Ó lọ mi gan.
Níbo ló wà?
Ẹ̀wọ̀n, ó wà ní yàrá wa látara lọ tí pílẹ̀ orin tó ń jó. Ayé mi ti bàjẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, why now? Kí ni wọn kò tẹ̀sí ń sìn now? Wọ́n ti máa kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ẹ̀ máa rape ẹ̀. Kódà now, why?
Ọmọ ọlọ́run.
Ẹ ẹbí ń pè ọmọ lẹ rape, ẹ rape ọmọ yẹn ní sọ́nsìn. Kódà now, ẹ mọ implication kí ẹ rape.
Bọ̀dé, lẹ́nu ẹ̀ sí mi, mi rape.
Ẹ wo, bó ṣe àwọn case nǹkan ìfún àwọn gómìnà take it up from station to report in station pẹ̀ rape.
Èmi rapist?
Yes.
What?
Ewu ni. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ah, bọ̀dá mi.
Ẹ ṣeun iṣẹ́, ẹ ṣe kó tọ́jú mi. Dókítà, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀rù ń bà mí. Àyà mi ń jà. Orí tọmọdé ìfìgbà, ṣé kò ní lọ́wọ́ nú báyìí? Ṣé kò ní ní nǹkan tó máa ṣẹlẹ̀?
Mummy, ẹ kọ́kọ́ fọkàn balẹ̀ mọ́. Alákọ̀ọ́kọ́, after ta carry out àwọn test wa ta ṣe, a rí pé kò sí nǹkan kan tó ṣe wọ́n lórí. Ọkàn balẹ̀ ní aspect yẹn. But nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí a parí gbogbo àwọn test yẹn, a wò pé I ti get the best result. A wá padà tó lọ check àwọn nǹkan kan lára wọn, a rí pé wọ́n ní shock. Bí pé ìbínú tí wọ́n bí yẹn, ó ti jẹ́ kí shock yẹn ló ń lò fà tí nǹkan tó ń ṣe wọ́n yẹn fi ṣe wọ́n.
Bọ́dá mi bínú.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀n jáde, wọ́n bínú, wọ́n bínú.
But if I may ask, kí ni nǹkan tí ẹ̀yin àtẹ̀gbọ́n jọ wá ń fà tó fi wá le tó báyẹn?
Ẹ má máa dáhùn dókítà o, ohun tí ò nítumọ̀ ni. Ọlọ́run kó ṣàánú mi, kó má ṣàwọn méjèèjì lọ́mọ ìyá Haúsá. Nǹkan tí ò nítumọ̀ làwọn méjèèjì jọ ń fà tó di wípé wọ́n ń tira wọn tó ń ṣubú yìí.
Kò ní túmọ̀.
Tó nítumọ̀, tó nítumọ̀ níranù.
Well, mummy, ẹ má worry. A ti ṣe àwọn test kan láti lè fi mọ level of nǹkan tó ń ṣe wọ́n. So by the time táwọn test bá máa ṣe jáde, ẹ mọ̀ pé máa tọ́ àti sort ti orí yẹn ti kú òun bẹ́ẹ̀. So táwọn yẹn bá máa jáde, a máa really mọ nǹkan tí a fẹ́ ṣe fún wọn. But for now, kò sí issue pẹ̀lú wọn, wà okay. So ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì mí. Ẹ ṣé. Ṣé a lè yọjú sí i ní ọgbẹ́ àbí?
Ah, no, ẹ tí lè yọjú sí wọn. Wọ́n relax lọ́wọ́ bá because àwọn abẹ́rẹ́ kan ta fún wọn, ó ní láti ṣiṣẹ́ lára wọn kí wọ́n wà okay dáadáa.
Mummy, yàtọ̀ ìmọ̀ ẹ̀rọ sílẹ̀ tí ìmọ̀ àdúró náà fi jí.
Kí n máa lọlé? Kí ni kí n lọ ṣe ń lé? Dáre náà, kí ni kí n lọ jókòó máa ṣe nínú ilé? Ọmọ mi wà lórí bẹ́ẹ̀dì lọ́sítù, kí n lọ jókòó sílé? Níranù, máa lọlé, kí ni màá lọ máa ṣe ń lé? A máa wà ní reception.
Kò sí wàhálà.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú. Màwo, màwo. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú ní màwo, màwo. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú ní màwo, màwo.
Èjìkọ́lá o, kò bá má jẹ́wọ́ o.
Àmọ́ ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó ti di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Èjìkọ́lá, gbogbo ẹgbẹ́ kọ̀.
Èjìlátẹ̀, ẹ dákun, mọ́ lè Jíkọ́lá olólùfẹ́ mi lọ. Mo fi lédùn àmọ́ fi bẹ̀ yín. Ẹ dákun, tẹ́ ẹ bá lè Jíkọ́lá lọ, bẹ́ẹ̀ ni pé mi fúnra ara mi lẹ́lẹ́ lọ ni. Tẹ́ ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ bí ẹyin ojú. Ẹ dákun torí Ọlọ́run, mo fi lédùn àmọ́ fi bẹ̀ yín.
Gbélékọ̀wú, bó bá bẹ̀ mí láti èní di ọ̀la, mi ò ní gbà. Kódà mi ò ní gbà. Èjìkọ́lá, ó máa jìyà aburú tó ṣe yìí. Pàápàá jùlọ ẹni tó bẹ́ẹ̀ ṣerú àṣemáṣe yìí, òun náà jìyà ẹ̀. Tí bá wá ní mo dáríjì ẹ́, gbogbo ẹgbẹ́ ò ní dáríjì ẹni tó ṣerú àṣemáṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹgbẹ́ mú jó. Ẹlẹgbẹ́ gbàjọ bíríbí bí ebúrú dẹdẹ. Bíríbí bí ebúrú dẹdẹ o.
MSP on the mix, baby.
Bíríbí bí ebúrú dẹdẹ o. Bíríbí bí ebúrú dẹdẹ. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀. Ẹni bẹ́ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ́ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn. Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà. Àní dákun fòye ló gbà ó. Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà. Ọmọ yẹn ní arẹwà. Bíríbíbí bíríbíbí ebúrú dẹ́dẹ́ o. Bíríbíbí ebúrú dẹ́dẹ́ o. Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o. Bíríbíbí ebúrú dẹ́dẹ́ o. Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Bíríbíbí ebúrú dẹ́dẹ́. Ọmọ yẹn ní arẹwà ọmọ. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàlíyàléyà, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o.
500.
Ẹ wá wá wá, kí ló fẹ́ ṣe?
Wọ́n láwọn ní di ₦500.
Owó kí ni? Níbi táyé gbélé dé, o fẹ́ fún ọkùnrin tó ga tó yìí, tó fà báyìí ní ₦500. Ìwọ ọmọkùnrin ò ní kó bá mi. Ẹ wò, bọ̀dà, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Já lọ, já lọ, já lọ.
Mi ò ní change.
₦500 kí ni?
Irú àlákàlà wo rẹ̀? Ọmọ mi, oníbàárà. Ah! Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, orí mi kọ̀ ọ́, ẹlẹ́dàá mi kọ̀ ọ́, ẹ̀mí mímọ́ ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára o, èmi ò fẹ́ rú ilé Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Alátẹ̀ láyà tún lágbára gan ni o. Torí pé kí ni ọmọ yín tẹ́ sọ pé lójú ràn yìí, ó ti lọ yan nǹkan níbi tọ́wọ́ rẹ̀ ò gbé tó. Ní ìtó já sí pé ìwọ̀n ọwọ́ mi ò tó, máa fi gàngàn fà á.
Mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní ọmọ mi òun síkì báyìí. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, orí bẹ́ẹ̀dì ló wà lọ́sípítù. Gbogbo tẹ́sítì ayé ni wọ́n ti ṣe fún wọn, rí n tó ń ṣe. Babátúndé ti lọ yàn kọ níbi tó ga. Àmọ́ n tí mi ò tó máa fi gọ̀gọ̀ fà tẹ́wì kò tí ì yé mi.
Màmá wa, ọmọ yín tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti ṣàṣemáṣe pẹ̀lú ọmọbìnrin kan ní ọ̀nà tí ó tọ́, ní ìtó dẹ̀ jẹ́ sí pé inú ọmọbìnrin yìí kò dùn sí.
Alàgbà, ṣé kí n má tàn yín? Ṣe rí ní tòótọ́ tòótọ́, Babátúndé bá ọmọbìnrin kan láṣepọ̀. Mo mọ̀ sí, mi ò gbọ́dọ̀ parọ́ yẹn. Ọmọ tá à ń sọ yìí gan, àkàtà mi ló wà, inú ilé mi ló ń gbé.
Ẹ ìyá wa, ṣé ẹrú ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni, ẹ̀yin ò lè mọ̀. Òun àtọwọn ẹgbẹ́ ẹ̀ náà ń bínú sọmọ yín. Àìsàn tó ń ṣe ìkòṣẹ́ yín wọn.
Ẹ wọ́n yẹ ni ẹlẹ́gbẹ́ ọmọ.
Ìyá wa.
Alàgbà, ọmọ kékeré lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Inú ilé mi gangan ló ń gbé, àjọ ń jẹ, àjọ ń mu ni.
Ìyá wa, ṣé ẹ mọ̀ pé a lè bímọ láti inú ara wa gẹ́gẹ́ bí ìyá kó dẹ̀ jù wá lọ?
Ẹ rí pé ó ń gbénu ilé yín, ó ń gbọ́ oúnjẹ fún yín, àgbà ọmọ ni. Ṣé ẹ rí ọ̀nà tí ọmọ yín gbà tó fi bá láṣepọ̀ yẹn, òun ni ò tẹ́ lọ́rùn. Àwọn ẹgbẹ́ rẹ̀ ló wá ń gbèjà rẹ̀.
Ìdáhùn àṣẹ àgbàlagbà ni mò ń bá gbé látijọ́ ibi ò mọ. Alàgbà, kí la máa wá ṣe báyìí?
Ohun tá a máa ṣe ò lè mọ̀. Níwọ̀n bàbá tó jẹ́ pé inú ilé yín lọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní gbé. Kò lè mọ̀. Ọ̀nà tá a máa gbà ní kí bá a ṣe máa fa ojú rẹ̀ mọ́ra, tá a máa bẹ̀ ẹ́, tá a máa tù ú. Tínú rẹ̀ bá ti yọ́ sọmọ wa, ìjókòó bù sí.
Ó tán.
Àlàáfíà bá dé, a wàá fàdúrà gbáǹdì. Gbogbo ohun tó ń lẹ̀ ló bá tó.
Ìyẹn ò lè. Màá lọ lé nísìn, màá kúnlẹ̀ fún, màá bẹ̀ ẹ́, màá fọ, màá bẹ̀ ẹ́.
Ó ti parí.
Tó bá gbà kí n wá dájú, màá mú wá báyìí.
Àyíkọ́ndú. Àyíkọ́ndú.
Sódà tó lọ kó adẹ́rù lọ́wọ́ jẹ́ lọ́wọ́ jẹ́ lọ́wọ́ tó kékeré tó ní bá wà mẹ́rù ó di kàkàkàkà. Ṣé nǹkan ni mo fẹ́ kó jáde láti pé bí wọ́n ẹgbẹ́ mọ́ mi sọ pé ẹ o máa jáde, o máa jáde, o dẹrù ètò àní tún kí n wo mú wà bẹ́ẹ̀.
Ayékọ́ndú, ṣé mo jájèjì nínú ilé yìí? Mi ṣáà lè kórè èèyàn síbẹ̀.
Láti mi fẹ́ mọ̀ pọ̀ ní kórè èèyàn á kò tú.
Ẹ fi báàgì sílẹ̀ fún mi jàre, ẹ bá mi sílẹ̀kùn kí n máa lọ. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ṣó jájèjì yín ni? Ah, ah, báwo lẹ́yìn ṣe báyìí? Ṣé kí n tún máa gbénu ilé yìí ni? Gbà tó yẹ kó jájèjì, ẹ bá mi sílẹ̀kùn kí n máa lọ.
Tòótọ́ irú ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ ni wọ́n máa jẹ́ afẹ́ fara ṣoko ọ̀rọ̀ tíjú ni tó ti yé. Àmọ́ wọn náà ó ti wá rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ pé ó kú ti ṣẹlẹ̀, wọ́n sì débẹ̀ ìṣẹ̀yẹ bá débẹ̀ ni. Wọ́n dẹ̀ pé kúkú kákú má ṣe lọ, ẹ̀dẹ̀ má ṣe yúnkẹ́ yúnkẹ́ yín lọ. Àbí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Èyí torí ẹ̀ pé ó ń fara ṣoko wa ń dẹrù lọ. Ṣé ìtìjú ẹ̀ ní rí pọ̀ tó ẹ̀?
Àyíkọ́ndú, ṣe lọ́mọbìnrin?
Mo ní àwọn ṣe kéré.
Àbájọ ó kéré. Tó bá yẹ pé ó ti dàgbà ní máa mọ bóyá ń rí lára.
Ẹ ṣe orí kọ́lọ́ ń ṣàánú yàn náà ni ojú rẹ̀ ń rojú ṣàánú ojú èmi náà wá ṣe lẹ́kùn wa, àmọ́ kó má yọjú síbi lẹ́ẹ̀kankan.
Ọ̀nà olójìn ẹrú kúkú ní bàbá mo kúkú ní ẹbí tèmi, àbẹ́yìn ò lẹ́bí ni.
Mo ní pẹ̀lẹ́.
Àyíkọ́ndú, tó bá ṣílẹ̀kùn.
Pẹ̀lẹ́. Jẹ́ kí mi náà bí tirẹ̀ nítorí orí kọ́lọ́ kó ṣàníyàn ọ̀rọ̀ ilé ayé yìí. Ẹ má yọjú síbi lẹ́ẹ̀kankan tàbí kó ẹ bá wọ́n rẹ̀ ìjọba gbọ́dọ̀ àti bàṣílẹ̀ máa fúláṣì rẹ̀ ṣùgbọ́n máa fúláṣì rẹ̀ o, bá mi kílé o. Owó bá o, owó bá o, ògúlù túbọ̀ nù omi ọwọ́ tẹ̀wìrì. Ṣé ní gbogbo ẹni tí ó bá ti gbà lérò láyé ó máa padà gbà lélẹ̀. Èmi ń bẹ́ẹ̀ sọ pé lémi kan ìwọ kan táàjọ mọ owó ara wa táàjọ ń ṣeré pé ókè nígbà míì èmi àti ẹ̀rọ máa kú inú kan báyìí kájọ máa ṣèyàn kẹyìnkẹ ìwọ ọ̀la o ṣe tán láì kanlẹ̀kùn láì romásì láì wọn wá jáwọ́lé onílé wa ń dùn ẹ̀ wá kẹrù nísìnyí bí tó ní kété ọlọ́njẹ́ ò bá lè láyọ̀ ìwọ ọmọ láwùláwù yìí. Báyìí ìbáyìí jẹ́ kó jẹ́ irú èyí irú kìíní ọ̀dọ̀ tèmi ló kọ̀dí sí ó dẹ̀ ṣe mukunmukun wàá dìbì dìmú láàrẹ̀ Ọlọ́run á gbẹ̀tọ̀ mi lọ́wọ́ ẹ̀ ìwọ ọmọ láwùláwù yìí. Pé èdè kò léde pé ojú a máa tún ra rí o.
Àyíkọ́ndú. Mo rò pé ọmọ Yorùbá ni.
Pọ́nrán àti ìyá àti bàbá mi Yorùbá ni wọ́n.
Ẹ dàgbà.
Àgbàlagbà ni mí ń tilẹ̀ ń tọ́lọ́.
Ṣé mo tún wọn tó bá kíyàn kú lédè ní Yorùbá gbé kò yé mi àbí bí bá yé mi yé mi dẹ̀ nìyẹn. Ta ló kó fún yín lẹ́yìn ta ló kó lédè?
Irọ́ wọn bá pẹ́yìn o, wọn bá pẹ́yìn tí lókè òkun ẹ ti dé ẹ mọ̀ yàtọ̀ láàrin. Ṣé ìtàn bá sọ pé akó ara fẹ́ra kù ìyẹn ni pé yàn kú. Á pé yàn kú lédè ẹni àjọ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò sí nílé mọ́. Ó lọ ìrìn àjò ìyẹn ni tí mò ń sọ fún yín.
Táwa ni àtúngbò tẹ́lẹ̀ nílé tí ó sì nílé mọ́ tẹ́lẹ̀ kí mi kú lédè.
Ẹ mọ yẹ ni ni ó ti kò gbé bímọ kò yé yín, ó ti kó gbogbo ẹrù rẹ̀ pátápátá títí kan Dunlop gbogbo ẹrù kó ó dẹ̀ ti lọ kò gbé bímọ.
Ṣé bọ́ ẹ̀ ń ta fún nílá tó jáde?
Ẹ kò gbé bímọ.
Tí bá gbọ́ yín dáadáa, ẹ jẹ́ kó yé mi pé mọ́ ẹ̀ ń kó nílé ó ti jáde.
Ó kó gbogbo ẹrù rẹ̀ ni o, ó kó gbogbo ẹrù rẹ̀ pátápátá kò ṣẹ́kù kan.
Àyíkọ́ndú. Mọ́ ẹ̀ ní gbé ẹrù ẹ̀ kó nílé.
Ó jáde, ó dé ẹnu géètì bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ jáde, ó bá yín bẹ̀, ẹ wá sí géètì fún ẹ, jẹ́ kó jáde. Ẹ gbọ́ra yín, ṣé òun làkàyè nìyẹn? Ẹ jọ, tá lẹ pè kálọ̀ sí géètì fún, tá lẹ sọ fún kálọ̀ sí géètì fún tó fi lọ, àbí tẹ́ni bóyá lọ sí tẹ́ni bọ́kàrà ṣe tá lọ kọ́ máa mú.
Ẹ má bínú lérí abẹ́ ẹ̀, mo jẹ̀bi ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ẹ̀yin gángan dẹ̀ lọ́kàn mi pé o nígbà òun náà wàá mẹ́jọ tó kó bolẹ̀ pé ah ẹ báyìí kàṣà báyìí kàṣà kémi náà dẹ̀ ti gbọ́ díẹ̀ díẹ̀ náà gbà ojúmọ̀dé ń rojú ṣàánú ojú pé tó yẹ pé tìjú náà ni pé kó fẹ́ fara ṣoko nìyẹn pé mo pé kó má lọ, kó má lọ, kó lọ́n ṣàánú èèyàn ni.
Àìkàndùn ah mi máa fẹ́ máa jẹ́ kí n máa bínú. Ẹ dàgbé mi kì í ṣe ní wàhálà èèyàn, but bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí sìn inú mi ti ń ru báyìí sọ̀rọ̀ sí sáré kí èèyàn gbọ́dọ̀ ń gé àgbàlagbà fún. Ẹ wo bí àwọn tó lọ yẹn máa wà o. Yes, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, oh God.
Kí wàá lè tó ìtàn kan ẹ̀ẹ́dẹ̀ sọ pé ẹ̀ẹ́dẹ̀ sọ mọ́ lọ, ẹ̀ẹ́dẹ̀ sọ di ìṣùmọ̀ ẹ̀gbọ́n sẹ́mi wàá jẹ̀bi ni ẹ tòótọ́ ìnáwó ọ̀fẹ́ sọ sọmọ ẹ̀yin dẹ̀ ti ẹ̀ẹ́dẹ̀ já nìyẹn ẹ̀ sọ ayé di Jamiu ẹ̀gbọ́n wa dájú yìí lọ, ẹ̀gbọ́n yín já o sàmọ́ ìjàkúsà ẹ̀ sẹ́mi lè máa kọ̀ra mọ́, sẹ́mi lè máa kọ̀ra mọ́? Ẹ̀yin kò ṣe yára ju ẹ̀gbọ́n tí yín lọ. Ẹ wo tó bá ní mi lára ju èmi náà kúrò nílé fún yín jáde àbẹ́ mi náà wá bí ni ṣé ọlọ ìbára jẹ́ ọlọ bẹ́ẹ̀ mi náà èmi náà lè lọ kẹ àbí wà ní tó yìí.
Ẹni bẹ́ nínú wẹ́ni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ́ nínú wẹ́ni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn. Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà. Àní dákun fòye ló gbà ó. Yóò máa ṣe, yóò máa ṣe dákun fòye ṣe.
Kí ni mò ń san owó oṣù fún ẹ fún? Màá kówó lé lọ́wọ́ wà dé gbà tí ìdùnnú tí ìdùnnú. Iṣẹ́ tó yẹ kó o ṣe fún mi ò ṣe. Èèyàn kẹ́rù kúrò nínú ilé mi. Ó dẹ̀ lè pè mí lórí aago kó sọ fún mi pé lágbájá mà ti fẹ́ jáde nínú ilé yìí o, láì ṣe pé mo fún ẹ ní instruction pé kó jáde. Ok, tó bá yẹ kó ti wọnú ilé mi, ó ti kó gold mi, ó ti kó mi lówó ńkọ́? Ṣé mo pẹ́ wọn ló máa kú sí ìwọ ọmọkùnrin?
Wọn bìrì.
Wọn bíire kí ni? Ṣé mo pẹ́ ẹ̀wọ̀n ló máa kú sí ìwọ ọmọkùnrin? Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ ìyá mi, ẹrú rẹ̀ ṣe pé bóyá mo dédé jẹ́ kó lọ o, èmi náà bá falẹ̀ náà nà, àmọ́ ojú mi rojú ṣàánú ojú iye òun náà dẹ kàlàyé kóró inú wọn sọ yìí o, pọ́ìntì dẹ́dẹ́ wà nínú rẹ o.
Pọ́ìntì wèrè wo lórí inú ọ̀rọ̀ ẹ̀?
Ojú tíjú rẹ̀ jẹ́ kó lọ òkè kíkà ti gbọ́ kí ló lè ṣẹlẹ̀ sí yan ẹnu ìṣó máa fi sọ mo pé ìṣì máa lọ ná.
Pé kí ni?
Èdùn gbọ́ ìyá mi.
Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Tí ẹ̀ làkọ́kọ́ ni àbí tí ẹ̀ ló máa gbẹ̀yìn? Tó fi jẹ́ kó jáde nínú ilé yìí láì jẹ́ kí n mọ̀.
Mọ́mì.
Ayíkọ́nú ẹ.
Ẹ mọ́mì, ẹ wò, ẹ fàyè kan lè for now. Ṣé àwọn ti lọ, ti lọ náà nìyẹn? Kí ni solution ẹ máa wá sí?
Mi mọ̀ tá a fẹ́ ṣe báyìí.
Ọmọbìnrin yàgò ọmọbìnrin yìí o, mọ́mì. Ṣé bí ẹ sọ pé èèyàn kan ló mú ọmọ yìí fún yín ni? Ẹ pé ẹni yẹn so ó lè mọ family àbíkú tó wá sí.
A lè gbìyànjú yẹn wò. Ẹ jẹ́ ń pè ìyá àbíbá. Ìyá àbíbá ni o, ìyá àbíbá ló mú wá fún mi o.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn kú ẹ̀dẹ̀ ní pọ́ìntì.
Òun ló mú wá fún mi o. Má jẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ̀ mọ́. Lórí burúkú ẹ̀dá.
Àyíká náà mo wà, mi ò jáde rárá. Ẹ àyíká mo wà. Ok, kò sí wàhálà, kò sí wàhálà rárá. Ìyá wa.
Alàgbà.
Ìyá wa.
Ẹ lẹ́sà, ẹ wò ó, wàhálà wà.
Wàhálà yìí báwo, ìyá wa?
Wọ́n láti wá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ ṣe àwọn pé mo sọ fún yín pé inú ilé mi gangan ló ń gbé. Mo délé padà nísìn, mi ò bá o. Ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti jáde nílé o.
Ìyá wa, ẹ bá ń lé.
Ìbá.
Wọ́n mi wá, ó léwu gan ni o, ó léwu gidi gan ni o, torí pé kí ni ẹ̀jẹ̀ ti mọ̀ mí lánàá kó tó tèmi ṣé rí àyè bọ́mọ yín lé yìí àbí káwá rí.
Ẹ gbà mí alàgbà, ẹ bóyá kẹ́ bá mi fẹ̀mí ṣọ́nà ọ̀nà míì tá a bá lè gbé gbà, torí gbogbo ìgbìyànjú tí mo lè gbà láti rí ọmọ yìí ni mo ti ṣe, mi ò rí.
Ọmọ yẹn ní arẹwà ọmọ mi. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run. Sàbíyálé ya, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ́lẹ̀ ń ṣọ̀run. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ń ṣọ̀run. Ọmọ jẹni o, máa wòye o, ọmọ jẹni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru.
Wà pé agídí àbí ìwà pé sínú máa ṣe ọdún fẹ́ mú mi ibi kò yẹ pé kò débi wọn kan báyìí lọ́wọ́ tó sọ ẹ̀dá irú mọ́mì tó yẹ kó máa fẹ̀yìntì, kó máa fọkànbalẹ̀, kó máa jẹun mú sí nítorí tí ń sìn ẹ̀jẹ̀ kan ní ẹ̀jẹ̀ kan fẹ̀dẹ̀ lọ́rọ̀ rọrùn, ọkàn wọn balẹ̀ èyí church ọ̀la káàkiri káàkiri tó ti náà ẹ̀wọ̀n yóò tàbí náà nítorí pé kí ẹ ṣe fún mi, mo ṣe kí mo ṣe gbé gbogbo ẹ̀kọ́ ní agídí máa ń ṣe náà, gbogbo agídí máa ń ṣe bọ̀dá mi. Ah, báyìí wẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí irú èmi ní àníbẹ̀ wọlé ṣe mí ni. And after all, n tún kọ́ ọ̀rọ̀ kékeré náà ó jẹ́ òye bọ̀dá mi bóyá sì bí ẹ̀ dìde àwọn àgbẹ̀yìn wẹ̀ àwọn fún jẹ̀ mí ni. Ah. Ọ̀gá ọ̀gá ọlọ́run ṣàánú báyìí. Ọmọ yẹn ó lè jọ dáríjì ẹ̀gbọ́n mi. Lóòótọ́ mọ̀ pé nǹkan tó ṣe fún ẹ kò dùn mọ́ ẹnu, kò tẹ́ ẹ lọ́rùn. Wọ́n fún ẹ mọ̀ lọ́kàn ara ẹ pé mo fún mi náà mi ò fara mọ́. Ó tún wá ṣẹlẹ̀ òṣèlè náà nìyẹn. Ó lè wúlẹ̀ síta gírì àwọ̀ òwò tó bá dáríjì wọn tinútinú rẹ nínú àárẹ̀ tó wà yìí, wọn ò ní bọ́nú ẹ̀. Jọ ń torí Ọlọ́run bá mi foríjì wọn, ṣùgbọ́n jọ torí Ọlọ́run kó tẹ̀mí mọ́ wọn lára. Ọmọ pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n mi ṣe fún ẹ, I still love you. Jọ.
Bọ̀dé, lákọ̀ọ́kọ́ náà, mo kí ẹ fún gbogbo nǹkan tó ṣe fún mi nígbà tí mo ń gbélé yín. Gbogbo kí ẹ bó ṣe nífẹ̀ẹ́ mi, bó ṣe máa ń ra nǹkan fún mi, mo kí ẹ. O ṣé. Àmọ́ nípa títí tẹ̀gbọ́n ẹ̀, kò ṣe èmi nìkan ló ṣẹ̀ o. Tèmi bá tiẹ̀ ní kí n dáríjì, àwọn tí ò ní dáríjì ló pọ̀. Ẹ̀gbọ́n ẹ ní láti jìyà ẹ̀ṣẹ̀.
Nǹkan tó ń sọ òye mi. Ìwọ ni mo tí ẹ̀gbọ́n mi ṣe. Wáyé tó ń tó wá dáríjì pé àwọn tó ń dáríjì pọ̀ for what? Tó ń torí Ọlọ́run. Òkè tí a ṣe báyìí, àwọn yẹn gan mi tẹ̀ mi ìfẹ́ mọ̀ wọn. Ìwọ gangan ni pé kókò dáríjì wọn àtọkùnrin. Jọ torí Ọlọ́run. Kó lè padà sínú ilé wa. Kó tún máa kẹ́ ẹ ju ti tẹ́lẹ̀ lọ. Even ẹ̀gbọ́n mi á tún máa kẹ́ ẹ ju bí èmi ṣe kẹ́ ẹ lọ. Jọ.
Ìyẹn ti dàfí sẹ́yìn. Eégún aláró ń fiṣọ. Ó ti kọjá agbára mi.
Mọ́yẹ̀ni. Mọ́yẹ̀ni. Mọ́yẹ̀ni.
Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o. Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ní arẹwà ọmọ mi. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàlíyálẹ́yà, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ jẹni o, máa wòye o, ọmọ jẹni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru.
Máa wòye.
Ọmọ yẹn ni o, ọmọ yẹn ni, ọmọ yẹn ni o. Zai. Èjìkálá èjìkálá. Bámi kí gbélé kò wúwo. Bámi káwọn olóyè
nínú ẹgbẹ́.